Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ní orí nǹkan tí mo wò lórí, mi mọ̀ bóyá TikTok ni or YouTube. One of the artists ní Nàìjíríà, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé another artist pé ṣó lè ṣe kó jọ kọrin pọ̀, collaboration between them, kó gbé orin jáde. Ó wá ní, "Ah, no, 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 never," pé orin tí onítọ̀hún yẹn ń kọ ó yàtọ̀ sí orin tó ń kọ, then level àwọn yàtọ̀. So onítọ̀hún tó gbé kíní ẹ̀ sórí TikTok, ó wá sọ pé ẹni tí ó ń put down sí pé òun ò lè bá kọrin, pé yẹn ti ṣe àìmọye albums. Lẹ́yìn interview ẹ̀, pé album tó ṣe, ẹyọ kan tó ṣe tó reign, that's it, kò tó reign mọ́. So máa ní kí n fi sọ̀rọ̀. Kò dáa kí òun ní ìgbéraga, kò dáa kí èèyàn máa fojú pa anybody rẹ́, because ìyẹn ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ even from one second to gbàtàwà yìí. A mọ nǹkan tó máa ṣẹlẹ̀. We cannot predict our future. A lè sọ pé bí báyìí la wà nítorí pé a wà níbi gíga lónìí, ká má rò pé bí gíga yìí la máa máa wà. Tá bá dẹ̀ wà ń bẹ̀ náà, ká ṣe mẹ̀dọ̀, ká má fojú pa anybody rẹ́. Ọlọ́run nìkan ló sì that high. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. People are quick láti jẹ́ kí ipò, ọlá, power, richness, wealth kó kówó sí wọn lórí. And it's good to have money. It's not good when money have you or fame have you. Kí wọ́n má fojú pé èèyàn kan rẹ́. Àwọn Sergeant Doe ńkọ́? Àwọn Adolf Hitler tá gbọ́, ta Hitler tá gbọ́ nípa wọn, where are they today? Àwọn kan olórí ní Nàìjíríà years ago, where are they today? Ní abroad náà bí ìgbà kan lọ, ìgbà kan bọ̀ ni. You don't know what will happen any second. Then sometimes ẹni tí wọ́n bá fi wealth bí, a lot of them, wọn kì í ní ìgbéraga. Some people, they are just fortunate to come into wealth. Ó máa kó sí wọn lórí, orí wọn wá wú ju ara wọn lọ. Bó tó o mọ ọkọ tó máa ṣẹlẹ̀ sí ẹ lọ́la. COVID tó ṣẹlẹ̀, ó ti kọ́ wa lọ́gbọ́n. A lot of people are displaced. A lot of people lost everything they have. A lot of people lost their life. A dúpẹ́ pé a ṣì wà láyé, a wà láàyè. Iṣẹ́ ni, some people lost it. Family ni, some people went crazy. They are on the street now, homeless. So ẹ má máa jẹ́ ká máa fojú pa anybody rẹ́. Ipò kípò tá a bá wà, ẹ yẹ ká ṣe mẹ́ẹ̀lọ̀ àbá lọ ṣe ń sọ, ká ṣe jẹ́jẹ́, because kò sẹ́ni tó mọ èèyàn la. Ó lè jẹ́ pé ẹni tó sọ pé o ò ní ràn lọ́wọ́ lónìí, òun ló máa ràn ẹ́ lọ́wọ́ lọ́la. If ó lè jẹ́ omi tó máa mú gbẹ̀yìn ayé, ó lè jẹ́ òun ló máa bù fún ẹ. Don't look down on anybody. Don't be too proud pé àmì lè jókòó tí eléyìí wàá rí wọn náà. Some people, they are not okay with who they are. Wàá rí wọn ní party, wọn ò lè jókòó ti ẹni tí kò lówó, wọn ò lè jókòó ti ẹni tí ò ní mọ́tò. They want to, wọn ò sí class àwọn yẹn, but they want to belong. They want to be a follower. Má ṣe o, but yẹ ká ṣe dáadáa. Don't look down on anybody. Don't be too proud. Kò máa wo èèyàn bẹ́ẹ̀ ni kó dàgbẹ́ sí wọn lára. Wàá sọ̀rọ̀ sẹ́lòmíì bá dàbí kó lọ pokùnso. Ilé ayé yìí ò lè tó yẹn. There's a thin line between life and death. This life is not predictable, it's unpredictable. Only God knows nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa. Àdúrà la kàn ń gbà pé káburú kó má ṣẹlẹ̀ sí gbogbo wa, ká má fọwọ́ ara wa fa wàhálà síra wa lọ́rùn. But treat everybody right o, whether they are yours or they are not yours. You see some ladies too, mo kàn máa fi lè sí, wọ́n á mú ọmọ kọ wọn, wọ́n á ṣe báṣubàṣu. Ó ti gbàgbé pé àwọn ọmọ inú máa kúrò lọ́dọ̀ ẹnjọ́ kan. Wọ́n á mú ọmọ ọ̀dọ̀ lọ sí eatery, ìyẹn máa wò wọ́n bí tó ti ń jẹun, wọn ò lè fún lóúnjẹ. Ìkà ò dá láyé yìí o, ìkà ò dá. Everything tá a bá gbìn láyé, òun la máa ká. It's not a curse. Gbogbo nǹkan tá a bá gbìn la máa ká. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Don't look down on anybody, torí ó dáa fún ẹ lónìí, ọlọ́mọ ẹ̀ka burú ṣẹlẹ̀ síyàn. Ẹni tí kò dáa fún lónìí, ó lè dáa fún lọ́la, ó tún lè dáa fún jù yẹn lọ.
Some people, owó tó ń wò lónìí pé owó tẹlòmíì ń dá ní church ní fún tithes. Business tó ń wò lónìí pé out kìíní kan, àwọn kan ló ń franchise ẹ̀ out fún àwọn èèyàn. Òun ta bread lónìí, onígbéraga, àwọn kan ló ní bakery, àwọn kan ló ní flour mill tó ti ń produce flour tó fi ń ṣe bread. Ẹni tó bá dóko bàbá èèyàn kan ló máa sọ pé oko bàbá òun ló tóbi jù. Don't look down on anybody. Just do your best. Treat everybody like you wanted to be treated. Ọlọ́run ò ní mú gbogbo àwa rẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.